Ọ̀pọ̀ ọmọ Yorùbá ni wọ́n ń ké sí àròlé Oòduà Kábíyèsí Ọ̀jájá Kejì ìyún Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì, wípé irú ìgbésẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ gbé ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tá a wà yìí, tí í ṣe ọjọ́ 26 oṣù kìíní ọdún yìí, the 26th of January 2025, níṣẹ́ ni kó tún gbé ìgbésẹ̀ náà ní orí àwọn akọni ọmọ Yorùbá méjì ní ìyún Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Gani Adams, àti gbajúmọ̀ ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, kó sì bá àwọn méjèèjì kó bá wọn yanjú ìjà wọn pátá àti pátá. Ẹ rántí pé lọ́jọ́ Àìkú ìyẹn ọjọ́ Sunday tá a wà yìí, ó ní Ọọ̀ni àti àwọn ọba ní ìpínlẹ̀ Èkìtì náà ṣàbẹ̀wò sí gbajúgbajà àgbà amòfin ilẹ̀ Yorùbá ní amòfin àgbà Afẹ́ Babalọ́lá, Senior Advocate of Nigeria, SAN, ní ìlú Adó Èkìtì láti bẹ bàbá náà lórí ẹjọ́ tó pe gbajúmọ̀ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan tó náà jẹ́ amòfin ìyún Délé Fárótìmí lórí ẹ̀sùn tó fi kàn pé ó ba òun lórúkọ jẹ́, tó sì jẹ́ pé ní alẹ́ wọ ọ̀gànjọ́ òru ní Ọọ̀ni àti àwọn ọba ńlá lẹ́kìtì bíi Olójúdó ti ìlú Ìdó Èkìtì, Ọba Ayọ̀rìndé Ìlọ̀rí Fábọ̀rọ̀, Èwí Adó Èkìtì, Ọba Adéyẹmọ Adéjùìgbé, Ajérò Jérò Èkìtì, Ọba Joseph Adéwọlé, Ògùgà Ìkẹrẹ Èkìtì, Ọba Adéjìmí Adú, Ọlọ́yẹ̀ ìlú Oyè Èkìtì, Ọba Michael Adémọ́lájú àti Alààyè ìlú Ẹ̀fọ̀n Alààyè, Ọba Emmanuel Aládéjàre. Wọ́n bá Afẹ́ Babalọ́lá sọ̀rọ̀, wọ́n bẹ̀ Afẹ́ Babalọ́lá sì gbà láti gbé ẹjọ́ kúrò nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ Délé Fárótìmí. Afẹ́ Babalọ́lá jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ tí Ọọ̀ni tó wá bóun sọ pẹ̀lú àwọn ọba Èkìtì, ó ní àwọn èèyàn ńláńlá Nàìjíríà, pàápàá ààrẹ tẹ́lẹ̀ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, gbajúmọ̀ bíṣọ̀bù ní Bíṣọ̀bù Matthew Kukah, wọ́n ti bóun sọ tóun ò gbọ́. Ó ní ṣùgbọ́n nígbà tóun gbọ́ pé Ọọ̀ni ń bọ̀ lórí ọ̀rọ̀ náà, ó lóun mọ̀ pé òun sọ fáwọn ẹ̀ pé òun ti rógo, nítorí pé bóòlù èèyàn yóò ṣe kọ ọ̀rọ̀ sí Ọọ̀ni lẹ́nu odidi Ọọ̀ni rìṣà. Ó ní ìgbà náà lòun ti mọ̀ pé ọ̀rọ̀ ti dójú ẹ̀ o, tó didi Ọọ̀ni tó fi gbéra wá. Látìgbà náà àwọn èèyàn ń kan sára sí kábíyèsí o pé bàbá ńlá bàbá dáadáa ni bàbá náà, ipe irú ìgbésẹ̀ tó gbé yìí, irú ìgbésẹ̀ tí àgbà dáadáa ń gbé ni. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá wá bẹ̀rẹ̀ sí ní pòwe fún kábíyèsí o pé bí náà ò tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán lè kánà. Wọ́n ní kí bàbá má dúró sórí ìpàdé àlàáfíà tó ṣe ní Èkìtì nìkan, wọ́n ló tún kù ló yẹ kí bá ń rò. Wọ́n ní ìjà àárín Gani Adams àti Sunday Ìgbòho náà, wọ́n ló tó nǹkan tí ó yẹ kí kábíyèsí náà wo òye sí báyìí o. Wọ́n bí kábíyèsí bá tó lọ kó àwọn ọba díẹ̀ tó kó wọn sòdí, tó pe Sunday Ìgbòho, tó pe Gani Adams, tó bá wọn ṣe ìpàdé, tó sì bá wọn sọ̀rọ̀ ọmọlúwàbí tán parí ẹ̀, wọ́n ní nǹkan ńlá, nǹkan dáadáa ni yóò jẹ́ fún ilẹ̀ Yorùbá. Wọ́n ní bí irú Sunday Ìgbòho àti Gani Adams wọ́n bá jọ ṣe papọ̀, tí wọ́n di ọ̀rẹ́, tí wọ́n sì jọ ń gba ìmọ̀ràn, tán jọ ń jíròrò, wọ́n ní eléyìí yóò fún ilẹ̀ Yorùbá ní ìtẹ̀síwájú gidigidi, yóò sì jẹ́ kí wọ́n tètè rẹ́yìn àwọn ọ̀tá wọn. Wọ́n wá ń bẹ Ọọ̀ni pé irú ohun tó ṣe ní Èkìtì yìí, kí kábíyèsí jọ̀wọ́ kó gbé ìgbésẹ̀ náà lórí Gani Adams àti Sunday Ìgbòho, nítorí pé àgbà kì í wà lọ́jà orí ọmọ tuntun kó wọ́.